Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin ọ̀rẹ́, gbogbo ẹ̀yin bàbá, lọ́tùn lósì, lọ́mọdé lágbà, mo kí wa o. Ẹ rí topic tí mo sáré lò ní ìrọ̀lẹ́ yẹn, tí ayé fi máa parẹ́. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, tí ayé fi máa parẹ́, tí ò ní sáyé mọ́. Tí ẹ̀mí bá ti kúrò lára ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ o, tí ò ní sáyé mọ́. Ẹ̀sìn sì máa máa wà. Ẹ̀sìn, religion, it will continue to be. Ṣe rí, a need láti stop ká máa tan ara wa jẹ torí ọ̀rọ̀ ẹ̀sìn, ká máa fi ẹ̀sìn bójú, ká dẹ̀ máa hùwà ìkà. Ẹ jọ, gbogbo ẹ̀yin àfáà wa, gbogbo yín la bẹ̀, àti nílẹ̀ Yorùbá àti ní ìtí òun ṣe ilẹ̀ Yorùbá, gbogbo ibi tí ẹ̀yin àfáà wà tẹ́ gbọ́ Yorùbá, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ̀yin àfáà tẹ́ gbé Quran dání, bẹ̀rẹ̀ láti ìlú Ìlọrin káàkiri àgbáyé, mo fọlọ́run bẹ̀ yín, títí kan àwọn àfáà mi tí mo ṣẹ̀ tún mọ̀ yìí, àfáà Sakam, àfáà Àríbidésí, bàbá mi Múrímbàrígà, ẹ̀yin tí ẹ ti wà ń bẹ̀ tipẹ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ ní òfin wípé kẹ́nikẹ́ni má máa ba ẹ̀sìn jẹ́ mọ́. Ẹ̀yin lẹ ní òfin wípé kí ẹnikẹ́ni kó má máa kọlu ẹ̀sìn ẹlẹ́sìn. Òfin ò mójú ẹni tó ṣe o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pe àwọn bàbá, àwọn bàbá kan tí àwọn náà ń lo wọ́n ń lo láwà níbí àfà, ẹ bá wa pè wọ́n sí àkíyèsí o. Wọ́n tún ti fẹ́ dà mí ilẹ̀ o. Nǹkan tó fà á títa lọ́lọ́run fi jáde, nǹkan tó fà á títa lọ́lọ́run fi bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn, òun ni àwọn àfáà yẹn tún ti fẹ́ bẹ̀rẹ̀ yìí o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pè wọ́n sí àkíyèsí, kó má balẹ̀ Yorùbá yìí jẹ́ fún wa, kó má balẹ̀ Yorùbá jẹ́ fún wa. Ẹ bá wa pè wọ́n sí àkíyèsí, ẹ jọ̀ọ́. Èwo ni pé obìnrin lọ sún ìgbà tí ò rọ́mọ bí ló wá lọ, ọkọ wá fọmọ bú pé kò bímọ, ó wá lọ bínú domi lẹ́nu àfà, lẹ́nu àgbàlagbà láìṣọmọdé. Kí bàbá yẹn má rò pé bóyá wọ́n ń gba sáà o, tó bá dúró màá máa sọ fún wọn. Ìgbà kan tí wọ́n kọ́kọ́ jáde tó ń sọ̀rọ̀ nípa obìnrin tó wà nílé ọkọ tí ò rọ́mọ bí, tó ń yaṣó kíníkan kíníkan, wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ kan gbà yẹn tó jẹ́ wípé aláìkí wọn pé bàbá yìí onímọ̀ ni. Àwọn tí wọ́n wá jẹ́ onímọ̀ nínú ayé, kò yẹ ká bá wọn nírú eré ọmọdé, torí bíbà tó ń ṣe, bíbà tó ọmọdé méjì ń ṣeré, àtàwọn àti àwọn ajánásí wọn tó jókòó sí wọn lẹ́gbẹ̀ẹ́, ọ wá ń bọra wọn lọ́wọ́. Ẹ Odùduwà, ṣe bẹ́ẹ̀ gbọ́n wa ni, ṣe bí bọ̀dá wa ni, ọ wá ń rẹ́rìn. Ẹ Ògún lákàyé. Kí ni nǹkan tí àáfàá fẹ́ gain lára irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Kí ni ìtumọ̀ yẹn? Ohun tí a believe pé ó yẹ ká máa kọ́ra wa ni pé ká kọ́ra wa ọ̀nà Ọlọ́run, ká tọ́ra wa sí bẹ̀rù Ọlọ́run. Ṣé bẹ̀rù Ọlọ́run ni pé ká máa bú Oòduà, ká máa bú ẹni? Ibo ni Yorùbá ti ṣẹ̀ wá? Ẹ ń dárúkọ Oòduà, ok, agreed. Ṣé táwa bá sọ ń sìn pé ibo ni àwọn Lárúbáwá ti ṣẹ̀ wá, ṣé báwa tiẹ̀ sì dúpẹ́, àwa ń rí Odùduwà pé òun ni ó ṣẹ̀dá Yorùbá. Ta ló ṣẹ̀dá àwọn Lárúbáwá, àwọn Àràbù yẹn, ta ló ṣẹ̀dá wọn? Most of àwọn èèyàn tẹ́ ń compare Yorùbá pẹ̀lú yìí, wọn ò ní bàbá ńlá. Ẹ jẹ́ káwa dúpẹ́ pé àwa sì ní bàbá ńlá nílẹ̀ Yorùbá, torí Ọlọ́run. Ẹ̀sìn ò yẹ kó le tó yìí. Ok, tá a bá ń sọ pé ẹ̀sìn ní gbogbo nǹkan, ẹ̀sìn ní gbogbo nǹkan, ẹni tí gìrì bá gbé, ẹ má jà parọ́ o. Ẹ̀yin pásítọ̀, ẹ súnmọ́ bí. Ẹ̀yin àfa Ọlọ́run, ẹ̀yin oníláwàní, ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ bí. Tí ẹ bá rí ibi tí gìrì ti gbéyàn, Bíbélì wo ló jẹ́ professional tó yẹ pé nǹkan tá a gbọ́dọ̀ kọ́kọ́ kà? Bíbélì wo ló sọ pé Báíbù báyìí ní kẹ́ kọ́kọ́ lọ kà o, tàbí ẹsẹ̀ Quran báyìí ní kẹ́ lọ kà sí o? Tẹ́mọ̀ pé tọ́wọ́ dẹ̀ ti kà á sí, kò bá jẹ́ ọmọdé ló kà á, kò bá jẹ́ àgbàlagbà ló kà á, kò bá jẹ́ arúgbó ló kà á, tó jẹ́ pé gìrì yẹn máa fẹ́ nìyẹn lẹ̀. Ẹni tí wárápá gbé, no, ẹ jẹ́ àsòtọ̀rọ̀ fúnra wa. Ẹni tí wárápá bá gbé, ẹ jọ, ẹsẹ̀ Bíbélì wo ló ní ká kà fún ẹni tí wárápá tó sọ bẹ́ẹ̀ sínú Bíbélì ni o pé tí wárápá bá gbé èèyàn o, ẹ ka ẹsẹ̀ báyìí fún. Mi ò sọ pé àdúrà kì í gbà o, a ti gbàdúrà fún yàn láì jáwé láì jágbó o.
Tọ́lọ́run dẹ̀ jẹ́rìí ara ẹ̀. Ṣùgbọ́n ìyẹn ò sọ wípé ká wá sọ pé kò séwé, kò ségbò. Ìyẹn ò sọ pé ká wá sọ wípé kò sí àwọn ẹlẹ́yẹ. Ọlọ́run gan mọ̀ pé àwọn ẹlẹ́yẹ wà. Ọlọ́run gan mọ̀ pé àwọn olóòṣà wà. Ọlọ́run gan mọ̀ pé òun dá àwọn ẹ̀dá kan sínú ayé, wọn kì í ṣe olóòṣà, àkàndá ni wọ́n, ṣùgbọ́n kò rán wa láti lọ máa bá wọn jà, láti lọ máa bá wọn jà bí láti lọ máa bà wọ́n jẹ́. Ẹni tí wárápá gbé lójijì láàrin èrò, Kùránù wo ló ní kàkà fún tó dẹ̀ máa dìde? Kò bá ìjọmọdé ló kà á. Bible verse wo ló ní kàkà fún? Kò bá ìjárúgbó. Ok, ẹni tó sùn lójú oorun tó wá ń jẹun lójú oorun, tàbí tó rí kìnìún tó gé jẹ, tí kìnìún gé jẹ, kìnìún ayé ò ní gé yín jẹ o. Abiyamọ tó ń gbọ́ mi, abiyamọ tó rà mí, àdúrà ìṣe lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, kìnìún ayé ò ní gé ẹ jẹ, kò ní gé mi jẹ. Ẹni tó dédé rí kìnìún lójú oorun tàbí tó rí ejò tó ṣan, ẹsẹ̀ wo ló ní kákà fún nínú Genesis àbí nínú Revelation? Irú àyíyàwó ló ní kákà fún, ló ní kákí fún? Ibo ló wà nínú Bíbélì pé verse báyìí o ní normal verse kẹ́ máa kà fáwọn tó bá ti ya wèrè, tó bá ti bẹ̀rẹ̀ sí ní bugi jẹ, tó bá ti ń gé oúnjẹ, tó ń ranjú mọ́ yín? In fact, mo ní àfáà kan tó sọ pé tó òun wèrè, tó bá ti jẹ́ tó ní wèrè ni ẹ má mú délé òun. Oh my God, ẹ̀rín dẹ̀ pa mí. Gbogbo àwọn nǹkan yìí kò yẹ ká máa ṣe báyìí fúnra wa. Kò sí nǹkan tá a fẹ́ gé níbẹ̀. Ẹni tí àrá bá sán pa lójijì, ẹni tí àrá sán pa, báwo ló yẹ sọ pé kó sìnkú ẹnu Bíbélì? Àrá ò ní pa ẹ́, kò ní pa mí o. Ó di ilé ọ̀tá mi, ó di ilé ọ̀tá ẹ̀. Màmá, bàbá, bọ̀dá tó ń gbọ́ mi, àrá ò ní sán pa yín. Ẹni tí àrá bá sán pa, at least a kà lórí íńtánẹ́ẹ̀tì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àrá sán pa, àrá sán pa odidi catechist kan, àrá sán pa. Ẹni tí àrá bá sán pa bẹ́ẹ̀ yẹn, báwo ló yẹ sọ wípé kó sìnkú ẹ̀? Tàbí ẹni tó kú sínú omi, ẹni tó kú sétí odò, àbẹni tí omi gbé lọ, àwọn olóyè kó sìnkú ẹ̀? Ṣé báyìí sọ̀rọ̀ pẹ̀? Ṣé rí gbogbo àwọn kíní? Ọlọ́run dá gbogbo nǹkan lọ́tọ̀ọ̀tọ̀ torí ọjọ́ tí ìwúlò ẹ̀ bá máa wà ní. Gbogbo àwọn ẹranko tọ́lọ́run dá, gbogbo àwọn ewébẹ̀ tọ́lọ́run dá, gbogbo àwọn nǹkan tọ́lọ́run dá yẹn, torí ijọ́ tí ìwúlò wọn bá máa wà ní. Èèyàn lè ka sáàmù sómi kí ìyanu dẹ̀ ṣẹlẹ̀. Èmi ti ka sáàmù sómi tí ìyanu ṣẹlẹ̀. Ṣùgbọ́n nǹkan ju nǹkan lọ, ogun ju ogun lọ, ọ̀tọ̀ọ̀tọ̀ lógún o. Ògo gbé ògo mi, ògo ju ògo lọ, ògo dẹ́rù bògo, ọ̀tọ̀ọ̀tọ̀ lógo. Ẹ má jẹ́ kí n tàn yín, nǹkan yàtọ̀ sí nǹkan. Béèyàn kan bá sọ fún ẹ pé kò sí ayé, má bá jiyàn. Sọ pé kọ́lọ̀, sọ pé kó kàn máa ṣàdúrà, kọ́lọ̀ ń jẹ́ kó máa yé, kọ́lọ̀ ń jẹ́ káyé fara wọn jẹ́ kan. Kí là ń parọ́ fúnra wa fún? Èwo ni ká máa fi ẹ̀sìn tiwa ká máa fi bá tẹnìkan jẹ́? Èmi máa ń sọ, gbogbo àfáà tó bá ti jẹ́ àfáà Ọlọ́run ni mo gbà fún. Gbogbo wòlíì tó bá ti jẹ́ wòlíì Ọlọ́run ni mo gbà fún. Gbogbo jáwéjágbò tó bá ti fi tọ́lọ́run ṣe, tí òun ṣe máa bọ́ orí, máa gẹ́sẹ̀, máa gé apá, lèmi gbà fún. Mi ò ní bá wọn búyàn, ṣùgbọ́n ẹ bá wa kìlọ̀ fáwọn bàbá tó bẹ̀rẹ̀ sí ní bú àwọn èèyàn yìí. Kí la fẹ́ gé níbẹ̀? Kò sérè níbẹ̀. Ẹ jọ, wọ́n tún fẹ́ dá nǹkan mi ẹ̀ títa lọ́lọ́run ló délẹ̀ tá a ṣe ń bẹ̀, bá a ṣe ń bẹ̀bẹ̀ nílọrin là ń bẹ̀ lórí afẹ́fẹ́, là ń bẹ̀ káàkiri, là ń ṣàdúrà kọ́lọ́n bá wa sílẹ̀. Ṣó yẹ ká àfa kan tún lọ bẹ̀rẹ̀ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Àwọn àfa yẹn gan, ó dàbẹ́ nípa àwọn gangan gangan gangan, wọ́n ní lọ́wọ́ wọn dì mẹ́sẹ̀, àwọn gangan ò fẹ́ káyé rójú. Ok, àwọn tó mú ẹ̀sìn Christianity àti Muslim wá fún wa ń sìn, àwọn Jew àtàwọn Palestine, àwọn Arab, ẹ wo nǹkan tó ń fojú ara wọn rí. Ṣèbí ibi tẹ́sìn sí wá nìyẹn tó ní à ó lé o, ó lé o, ẹ máa gbàdúrà o, ẹ bàbá wa ti ń bẹ lọ́run o, dáríjì wá o, kábọ̀ fún wa o, ẹ dáríjì àwọn tó ń ṣẹ̀ wá. Ok, ìgbà tó dógún sìn, wọ́n ṣe lọ ń gbé oríṣiríṣi bọ́ǹbù jáde. Bíbélì ló yẹ kó lọ máa nà sí àwọn ará Saudi, káwọn ará Saudi, àmì kí ló ń pè àwọn Palestine náà, Bíbélì ló yẹ kó lọ máa nà sí wọn, tàbí Quran. Quran ló yẹ kó máa lọ lákọlákọ, àyà ló yẹ kó máa lọ. Ṣe rí àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ lè fi tó fi lè tàbùkù ẹ̀sìn ó pọ̀, tá fi lè yẹ̀yẹ́ ara wa, but a ò nídìí ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ bá a sọ fún gbogbo bẹ́ẹ̀ náà lọ sọ pé wọ́n mọ́ ẹnìkan, wọ́n bá bóyá orí lọ́sọpọ̀ bá lọ́wọ́ ẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pè ní babaláwo. Gbàtọ́ máa wádìí ẹ̀ lọ wádìí ẹ̀ bọ̀, tó délé tó gbéyàwó ẹ̀, wọ́n láàfáà ni. Àìmọye àwọn àfáà Àwọn èèyàn tó pèrè wọn láàfà, bẹ́ẹ̀ náà làwọn míì pèrè wọn pásítọ̀ tó máa bá nǹkan tí ò ń ṣe tiwọn, tó dẹ̀ yẹ pé yes, kò sí nǹkan tí ò sí ní Bíbélì ló máa bá lọ́wọ́ wọn. A ò sọ pé àwọn babaláwo yẹn náà ò ní lọ́wọ́ wọn dì mẹ́sẹ̀ tí wọ́n gan pọ̀, but nǹkan tó tí ò bá ṣojú èèyàn yé jẹ́ ká sọ, káyé máa parọ́ torí pé a fẹ́ gbẹ́sìn tiwa ga. Mo kàn fẹ́ sáré fún wa níṣẹ́ kékeré yìí ni, torí màmá tó pè mí láti ilẹ̀ Ìgbò tó ní pé ará Ìlọrin làwọn. Ẹ lọ dán wò, ibi tẹ́ jìnnà sí mi wà. Tẹ́ bá lè bá mi send 50,000 àtowó mọ́tò tí mo fi máa gbé, màá bá yín ṣe fúnra mi. But tẹ́ bá ti lè send 50, ẹ wá bíi 10, ẹ gé sọ́nà mẹ́sàn-án. Ẹ wá òrombó wẹ́wẹ́, ọsàn wẹ́wẹ́, ẹ gé sọ́nà mẹ́sàn-án, ẹ jẹ́ kó jẹ́ 10, ẹ gé kélekèle, ẹ gé kélekèle, ẹ gé bẹ́ẹ̀ bá ṣe lè gé. Tẹ́ bá ti wá méjèèjì yẹn, ẹ wá lọ bá mi wá ewé ìrèké, ewé ìrèké tó bá tutù dáadáa, ewé ìrèké tó bá tutù, ẹ bá mi dà sínú omi dùn, ẹ fi omi dùn, ẹ fi sè é, ẹ jẹ́ kó jiná dáadáa, wọ́n dàbí 20 minutes tó ti tó, ẹ má sè é bàjẹ́. Ẹ jẹ́ kó máa mú láàárọ̀, kó máa mú, kó máa mú ní ọ̀sán. Lágbára Ọlọ́run, gbogbo ara tó ń ta wọ́n yẹn, ṣúgà o, ìyẹn yàtọ̀ sí tọ̀ ṣúgà. Wọ́n tó bá ti jẹ ṣúgà, kì í ṣe pé tó bá jẹ ṣúgà, ṣúgà lè wà nùkan tí wọ́n lò, wọ́n ta lọ́fà ni, wọ́n ta lọ́fà ni. Dẹ̀ mo fẹ́ fún wa ní tùràrí àánú kan tó bá di pé òun sùn, òun rántí àlá tó ńlá, àbọ̀ jẹ́ orí mú mi, wọ́n jẹ́ orówó ná, wọ́n ṣàdí gbogbo ọ̀nà. Ẹ lọ bá mi dán tùràrí wò, ó confam. Ẹ bá mi wá èpo ọ̀bọ̀ díẹ̀ bí ó ní 300 ti tó. Ẹ wá ìran alamọ díẹ̀ sí bí ó ní 3. Ẹ bá mi wá egbò abo. Ẹ wá bá mi wá igi ńlá díẹ̀, igi ńlá díẹ̀. Ẹ bá mi gún gbogbo ẹ̀ pọ̀, ẹ wá fi òrí kékeré sí. Tẹ bá ti gún tán, egbò abo, igi ńlá, ẹran alámọ àti èpo ọ̀bọ̀, tẹ bá ti gún tán, ewé tó ń pè ní ewé àjẹkòbálẹ̀ yẹn, ẹ bá mi já tútù ẹ, ẹ gún dáadáa mọ́, ẹ gún dáadáa mọ́, ẹ gún dáadáa mọ́. Ẹ bá mi wá èmi ọjọ́, ẹ gún dáadáa mọ́, ẹ gún dáadáa mọ́. Ẹ jẹ́ ó gbẹ. Tó bá ti gbẹ, bóyá bí jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, kò kán dandan kẹ́ sá sínú òrùn ta, ẹ lè sá anywhere, particularly inú ilé. Tó bá possible, ara aṣọ funfun ní kẹ́ sá sí. Ẹ jẹ́ kó gbẹ. Tó bá ti gbẹ, tẹ́rí pé ó ti gbẹ, ahẹ́n, ẹ lọ wá àṣẹ tùràrí, ẹ kó ìṣẹ́ná sínú ẹ̀, ẹ máa gbà, ẹ máa gbà sára, ẹ máa gbà sára dáadáa. Lágbára Ọlọ́run, gbogbo ẹni tó sọ pé ẹ̀ ní dèèyàn, pé ẹ̀ ò ní kọjá ìṣojú yín báyìí, gbogbo wọn, wọ́n máa parẹ́ máa yé ni, ẹ máa tẹ̀ wọ́n gùn kì ní, wọ́n máa yòrò ni, àfi tó bá túbá, tó bá dárí, tó bá tọrọ dáríjì. So ẹ má jẹ́ ká tanra wa jẹ. Àwọn nǹkan kan wà, kò dìgbà tó bá kò ń ṣe pé o gbẹ́bọ, kò ń ṣe pé o ti bọ èṣù. Mo dẹ̀ fẹ́ sọ kíní kan fún yín, àwọn kò sẹ́ni tó ń bọ òrìṣà o, wọ́n ń ṣèrántí wọn ni. Bí àwa kan ṣe ń sọ pé Ọlọ́run jọ̀ọ́ wo torí ọmọ rẹ Jésù, tó dẹ̀ sì ń bí àwọn àfáà kan nínú, bá a sọ pé ọmọ Ọlọ́run ni Jésù, tó ń bí àwọn oníṣẹ̀ṣe kan nínú, bá a sọ pé à ń fi Jésù bẹ Elédùmarè. Bẹ́ẹ̀ náà làwọn kan ṣe ń fi ànábì Mọ́mọ́dù, òjíṣẹ́ ńlá Adéwálé Ọmọkẹ́hìndé gbẹ̀gbọ́n sálà lé wa sálà, lọ́ fi ń bẹ Elédùmarè. Wọ́lá ọ̀rẹ́ rẹ̀, wọ́lá ẹrú rẹ̀ kan ṣoyì, wọ́lá ìjẹ́ kan rẹ̀ Ọlọ́run, wọ́lá Adéwálé Ọmọkẹ́hìndé, jọ̀ọ́ bá wa gbọ́ àwọn àdúrà yìí, bá wa gbé àdúrà yìí gòkè. Lọ́lọ́run dẹ̀ ń gbọ́. Kí wàá ní pírọ́blẹ́mù tí yín? Ọlọ́run ṣe ń gbọ́ àdúrà wọn. A nídìí ká bára wa jà torí ẹ̀sìn kankan. Time yìí ní Yorùbá nídìí sanity. A nídìí gbogbo ariwo tá à ń pa yìí. Ọ̀rọ̀ Yorùbá ò gbariwo mọ́. Planning ló dẹ̀ kú wá kù, planning ló dẹ̀ kú wá kù nílẹ̀ Yorùbá for now. Kì í ṣèjà, kì í ṣe ká máa pariwo ẹgbẹ́ kan, ká máa pariwo. Ọmọ Yorùbá ti wà lókè, bí ò ṣe ní jábọ́, bójú ṣe máa tẹ àwọn ọ̀tá, ìyẹn ló kàn. Irọ́ ti pọ̀ jù ó tọ́ lọ. Ìjà ẹ̀sìn kan ló kàn wá kàn. Ó dùn mí gan gbà tí mo rí tí wọ́n ń sọ̀rọ̀ pé àwọn bàbá wa kan, bàbá àlè Fúlàní, pé ọ̀rọ̀ pé wọ́n jí aago gbé nígbà tó lọ sí ọ̀dọ̀ rẹ̀ wọn kan, bẹ́ẹ̀ náà ni wọ́n lé wọn nílùú kan torí ọ̀rọ̀ obìnrin. Ìyẹn kọ́ ló kàn lórí social media for now. Ẹ bá wa kó gbogbo ìdọ̀tí yẹn kó. Ẹ bá wa sọ̀rọ̀ tùnú, ẹ bá wa sọ̀rọ̀ tó máa mú ká tẹ̀síwájú, tó máa jẹ́ ká love Ọlọ́run, tó máa jẹ́ ká love Islam, tó máa jẹ́ ká love Christianity. Àwọn nǹkan yẹn la need. Kò ń ṣe gbogbo jágbajàgba tó ń sọ káàkiri, ẹnìkan jí aago, ẹnìkan bóbìnrin sùn, ó gba ìyàwó níyàwó, wọ́n lè kó Jámánì, kò lè wọ London mọ́, kò lè wọ. Ṣé kí nìyẹn wá kọ́ wa?
Ọ̀rọ̀ tó jẹ́ pé tó bá ṣẹlẹ̀ gan láàárín àwọn aláìgbàgbọ́, a ò gbọ́dọ̀ gbé wọn, ò gbọ́dọ̀ bárú ẹ̀ nínú program tiwa tàbí wá sórí social media. Ó yẹ ká clear ẹ̀ out of social media ni, kò yẹ kó wá sórí social media. Nǹkan tó tini lójú ni. Àìdá òótọ́ ni pé bàbá yẹn ṣe àbí pé kò ṣe, kò ń ṣe nǹkan tó yẹ kí wọ́n gbé wá sórí social media. Ẹ jọ̀ọ́, ẹ bá a sọ fún bàbá wa, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín sà. Wọ́n lè máa sọ oríṣiríṣi, kò sẹ́ni tí wọ́n sọ nǹkan pa ẹ̀ ní ìta dé lọrin yìí. Àṣírí àwọn àfa Ọlọ́run kan ta tún gbà fún, táwọn èèyàn ti sọ oríṣiríṣi nípa wọn pé kí la lọ ṣe, kí la ń pèlè ní bàbá fún, kí la ń pẹ́lẹ̀ lé fún, kò sápọ́nlé lára ẹ̀, ó ṣe báyìí, ó ṣe báyìí. A ò ṣe gbé wá sórí social media. Àìmọye nǹkan tó sọ, tó bá sọ tiẹ̀ fún yàn, mọ̀kọ́ máa sọ títí ẹni yẹn náà fún wọn náà. Tó bá sọ tiwọ́ fún yàn, tó bá sọ tèèyàn fún ẹ, mọ̀kọ́ máa sọ tiẹ̀ náà fún yàn. Kí ni a ní í ṣe pẹ̀lú yẹn? Kò yẹ kó wá sórí social media. Akàn mọ̀ọ́mọ̀ ba ìgbàgbọ́ àwọn èèyàn jẹ́, àmọ̀ọ́mọ̀ ba ìmọ̀ni ara àwọn èèyàn jẹ́, ìbẹ̀rù Ọlọ́run ara àwọn èèyàn, àmọ̀ọ́mọ̀ bàjẹ́ ni. Ọ̀rọ̀ tó yẹ ká settle out of social media ni. Kò kọ́ ṣé ò mọ́ra yẹn, mọ́ bẹ́ẹ̀ ṣe lè pín nọ́mbà ara yín ni. Why do you have to bring something to social media? Ṣé yẹn gbé ìgbàgbọ́ èèyàn ró? Kò sẹ́ni tí ò mọ̀rọ̀ wèrè sọ, kò sẹ́ni tí ò mọ̀rọ̀ rádaràdá sọ, kò sẹ́ni tí ò mọ̀rọ̀ játijàti sọ, but ṣé yẹn gangan wá ní life? Lóòótọ́, ayé ti dáyé social media. Bó o ní mọ́ṣáláṣí kó o lérò 1 million, tó bá wá sórí social media, wọn ọmọ ẹ o kọjá àdúgbò ẹ. But ṣé ìyẹn wá jẹ́ nǹkan tó yẹ ká gbé wá sórí social media? Ọ̀rọ̀ gidi wà, wáàsí gidi wà.